Wọ́n láwọn gbọ́ pé wọ́n sọ pé Islam ní sunna, sunna ní Islam. Ṣé táwọn bá wá ń ṣe bídíà sáwọn ti kú ònú Islam? Ẹ kú ònú Islam. Ṣé bá ti ṣàlàyé fún yín wípé ọ̀ràn yẹn ni kó ọjọ́ kan náà àwọn ahlu sunnati wal jamaa. Tí wọ́n bá ti jọ́ kan náà ahlu sunnati wal jamaa, a jẹ́ pé ọ̀kan náà ahlul bid'ati wal furqa ni wọ́n. Tó bá wọ́n pè ọ́ ní ahlul bid'ati wal furqa, kò túmọ̀ sí pé o ti ya kèfèrí. Mùsùlùmí ni ọ́ tó ń ṣe bídà, wọ́n á gbé bídà rẹ̀ sórí àtẹ. Ṣé bídà yẹn èyí tí wọ́n ń ṣe, ṣé èyí tí máa yọ̀yàn kó nu Islam ni? Ìgbà náà láì kó ti kó nu Islam. Ṣé bídà tí wọ́n ń ṣe kò tó èyí tí máa yọ̀yàn kó nu Islam, á pè ọ́ ní mùsùlùmí oníbídà. Mo rò pé yé wa. Tó ń torí ẹ̀ tí yẹn bá kọ́ kí ó tán tí fi ń sọ̀rọ̀ ẹ̀sìn, yóò máa wíwèé kò wé. Sọ ọkọ̀ kí ó yóò yí ọ, kí ẹsẹ̀ kọ́ kan gbọ́ pé Islam ní sunna, sunna ní Islam. Tí ó bá ti sí kàkù ní sí kejì, ọwọ́ alẹ́ ní tí bá ti ń ṣe bídíà ti di kèfèrí, olódo ni ọ, ọmọ Islam. Ẹni tí ń ṣe bídíà yẹn kò kúrò nínú Islam títí tá a fi wo bídíà rẹ̀. A rí i pé bídíà tí máa yọ̀yàn kúrò nínú Islam ni, ìgbà náà ló di kíni? Kèfèrí. Bídíà tí yọ̀yàn kúrò nínú Islam ni, mùsùlùmí oní bídíà. Àwọn tẹkfìríyà, pàápàá tẹkfìríyà ti Nàìjíríà ń bì, àwọn ni àwọn sọ pé ẹni tó bá ti ṣe bídíà ó di kèfèrí. Tẹkfìríyà ti bòmí kìí ṣe táwọn sọnù. Tẹkfìríyà ti bòmí sọ pé tó bá ti dẹ́ṣẹ̀ ó di kèfèrí. Torí àwọn bàbá ńlá wọn, àwọn Khawarij àti Mu'tazila, pàápàá Khawarij ní táwọn sọnù, ẹni tó bá ti dẹ́ṣẹ̀ ńlá kan, wọ́n bá túbá kọ̀ràn, ó ti di kèfèrí. Tó bá kú, yóò máa bẹ gbére kése nínú náà Jahannam. Tàwọn ti bí àwọn òrọ́nà wọlé sáwọn èèyàn wọn lára jù lágbọn bídíà ń lọ. Àwọn aṣọ pé tó bá ti ṣe bídíà ti di kèfèrí, torí pé inna kulla bid'atin dalalah wa kulla dalalatin fin nar. Wọn àbí ti sọ pé gbogbo bídíà ànú ni, gbogbo ànú inú náà ni. Kí wọn á lọ rò kó lè gbéyàwó náà tí ì bá ṣe kúfúrú? Àìmọ́ kí ó ní. Torí táwọn bá fẹ́ pè ń kúfúrú, kúfúrú yá sọ ju dalalah lọ, kúfúrú yá sọ lẹ́nu ju dalalah lọ. Kúfúrú, káf, fáw, rọ, arafi mélòó? Mẹ́ta. Dalalah, bọ́d, lam, alif, lam. Èwo ló pọ̀ jù? Dalalah pọ̀. Torí rẹ̀ akhaffuhuma kufr. So anabi sallallahu alaihi wasallam padà sínú àdìsí Aisha, wọn fún anabi lẹ́sàsà láàrin nǹkan méjì, àfi kó jẹ́ pé ètò rọrùn jùnú rẹ̀ ní máa mú lópin ìgbà tí ó bá ti jẹ́ṣẹ̀. Ìyẹn kí ló wá pé kullu dalala kúfúrù ni, kúfúrù lànàbì ọba ti wí, kò ní fún wa ń gbó dídí sán. Mọ́ngbà tí wọ́n dá kí ó máa ń kọ́ abẹ́rẹ́ rí nǹkan bẹ́ẹ̀. Dọ̀lálà tánàbì sọ ọ́ fẹ̀ kọjá kúfúrù, torí pé ń bẹ́ nu bídà tó jẹ́ shirk, ọ̀ ń bẹ́ nu bídà tó jẹ́ kúfù, ọ̀ ń bẹ́ nu bídà tó jẹ́ fisq, ọ̀ ń bẹ́ nu bídà tó jẹ́ ma'asiya bí ma'ana makruh. Ibn Taymiyyah sọ nínú tírà rẹ̀ Iqtida'u Sirat al-Mustaqim, ó ní púpọ̀ nínú bídà gan makruh ni. Tó gbogbo eléyàwó lè gbádùn àní tó ń pè ní mànù, kì í ṣe pọ́kàn máa fojú kan ríran bí ẹni tó ṣe pé nǹkan ti sojú rẹ̀, ọkàn dàgbà bí ká ní àìtó pọ̀ kọ́ mànù. Kì í ṣe pé torí pé òun bínú àwọn èèyàn kan ọ wàá sọ̀màdí kọrí nkọ̀dì. Wọ́n bẹnu bídà tó ṣe tí ó sọ di mushrik, wọ́n bẹnu bídà tó ṣe tí ó sọ di káfir, wọ́n bẹnu bídà tó ṣe tí ó sọ di fásik, wọ́n bẹnu bídà tó ṣe tí wọ́n kàn pé ní kíni makruh àbí haram. Eléyìí jẹ́ bó ṣe jẹ́. Àmọ́ gbogbo bídíà wọn bí wọ́n ṣe pín un, gbogbo ẹ̀ náà ni ànù, gbogbo ànù inú ná. Alùsùnà wa sọ pé kìí ṣe kúfùrù lásán ló máa ń gbéyàn wọ náà. Yàrá pé tí bọ̀ọ̀lá àlàbà gbé ọ wọ náà kò túmọ̀ sí pé o ti kàfàrà. Kẹ́bí ó ṣe jẹ́ pẹ́lú mi ò ṣe bídíà nínú àwọn mùsùlùmí ọ̀wọ́ náà kó tó wà lìjánà, torí pé àwọn ẹ̀ṣẹ̀ rẹ̀ ẹyọ kọ̀ọ̀kan rẹ̀ ó tẹ̀wọ̀n ju mẹ́wàá mẹ́wàá rẹ̀ lọ. Torí pé tẹ́ bá dẹ́ṣẹ̀ kan, ẹ̀ṣẹ̀ kan wọ́n kọ fún yín. Tẹ́ bá ṣe dáadáa kan, ládàá 10. Ẹyọ kọ̀ọ̀kan tiẹ̀ ó wá tẹ̀wọ̀n ju mẹ́wàá mẹ́wàá rẹ̀ lọ. So kò síbi tí wọ́n ti gbánu. Ibn al-Qayyim sọ pé njọ́ gbèǹde kò sẹ́ni tó wà lìjánà àfi tí wọ́n bá tún ṣe nínú tó lù á sì tí máa fi tún yàn ṣe, tí ó bá forí jìn ọ́ ní kó fi ná kó fi tún ọ ṣe. Rẹ̀ alùsùnà sọ pé Mùsùlùmí tí ó wọ̀ ná yọ wọ̀, àmọ́ ìmánì rẹ̀ yọ padà yọ kúrò nínú rẹ̀, nítorí pé Olúwa ọ̀dáná pé wọ́n máa bẹ́nu rẹ̀ gbére kése àfi fáwọn ọmọ kòfàr àtàwọn mushrikuna. Torí eléyìí ń jẹba tó bá pèèyàn ló ń bí díà, kò túmọ̀ sí pé kọ́ wa tàtàrà bẹ́ẹ̀ wọ́n á sọ pé wọ́n ti pè ọ́n kèfèrí, wọ́n ti mọ́ ò tí pè ọ́n kèfèrí. Level 1. Level 2 onípẹ̀rù bídíà tó ṣe tán fi pè ọ́ lóní bídíà, á gbé sórí àtẹ. Ahlu sunna ló ń sọ̀rọ̀ báyẹn o, yìí ṣe takfiriya, takfiriya kò fẹ́ kàn ló ń fi sọ pé bídíà òpin ẹyọ kan náà ni gbogbo ẹ̀, kúfùrù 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 náà ni. Ahlu sunna sọ pé level 2 wọ́n gbé bídíà rẹ sórí àtẹ, kálárọ̀ sọ̀rọ̀ àánú bídíà rẹ èyí tí máa yọ̀yàn nù Islam nù, ó di kèfèrí, padà sí di Islam. Ah, nísìnyí wọ́n sọ pé mo ṣàṣìṣe, sọ á túmọ̀ sí pé kí n kú sórí àṣìṣe ni. Ó dúpẹ́ fún Allah, mọ̀rẹ́ni sọ fún mi kí n tó kú. Àmọ́ níjọ́ tí yẹn bá jẹ́ kó kágídí hárí, tí wọ́n bá sòdodo fún, kò ní fẹ́ gbọ́. Yóò máa wò pé gbogbo tó ń bá ti ṣe ọ̀dà náà ni wọ́ gẹ́gẹ́ bíi màláìkà. Tó tó máa gbé lórí àti wọ́n rí pé tí máa yọ̀yàn kó nu Islam ni, alhamdulillah, mo padà sí di Islam. Kì í yọ̀yàn kó nu Islam, ní máa sọ̀yàn di pòkì ni. Ṣé kí wọ́n á jẹ́ pòkì ọjọ́ òkìrè ntún filẹ̀ náà ni, ntún filẹ̀ náà lẹ́yìn jẹ́ bó ṣe jẹ́. Wọ́n lórí bíbẹ́ kọ́ lóògùn orí fífọ́, wọ́n jẹ́ bó ṣe jẹ́. Ẹ̀yin náà tẹ́ ń kẹ́kọ̀ọ́ nípa ẹ̀sìn, kìí ṣe pójú kòkòrò pé mo fẹ́ fún àwọn èèyàn stamp ńlọ yẹ kọ́ wà wájú yín tí mo fẹ́ fún stamp báyìí, mo fẹ́ lẹ̀ pẹ̀lú nǹkan báyìí, kìí ṣe ńlọ yẹ kọ́ wà wájú yín. Àmì pé àwùjọ wa kò sí ètò kọ́dọ́gba nínú ọ̀rọ̀ ọ̀mà ni. Títí tó kọ́dọ́gba bá wà nínú ọ̀rọ̀ ọ̀mà láwùjọ wa, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ míì wà tó ṣe pé kò gba inú ọ̀pọ̀lọpọ̀ tí ń sọ. Ẹ filẹ̀ fáwọn ẹni tó yẹ kí wọ́n sọ. Ṣé ọfẹ́ gbókun ni? Tó èmi mọ sọ bẹ́ẹ̀, ìwọ gẹ́gẹ́ bíi ta ni. Ẹ fi ọ̀rọ̀ míì lẹ̀ fáwọn ẹni tó tọ́ sí ẹnu tí wọ́n gbà, ẹni tí ó sọ pé wọ́n ṣe sọ yóò múra. Àmọ́ ńgbà tó pé wọ́n tó ń sọ wọ́n mọ̀ pé kí ni wọ́n gán já mọ́ lórí tí wọ́n fẹ́ gbọ́ ń padànù pé wọ́n wo táńdọ̀ ọ̀mà. Torí ẹ̀ à ń bùkátà kó jẹ́ pé àwọn ọ̀rọ̀ míì àfilẹ̀ fáwọn èèyàn kan, àwọn ni wọ́n sọ yún kọ̀ọ̀kan wọ́ tó máa sì sọ ẹni tó bá ní wọn sọ́dà kọ́ wá. Eléyìí jẹ́ bó ṣe jẹ́, yóò máa dín àríyànjiyàn, à ń búra ẹni, à ń fẹ̀sùn kanra ẹni, gbogbo àwọn social media wa kún fáwọn ọ̀rọ̀ tí ò ní.